Ẹ kú déédéé wòyí o, ẹ̀yin èèyàn wa nílé lóko tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ ń ti ibi iṣẹ́ bọ̀. Ẹ ṣé gan-an, ẹ kú kalẹ̀. Mo ti rí i pé gbogbo yín lẹ fẹ́ gbọ́ ètò Ọ̀rọ̀ tó ń Lọ. Ẹ ṣé gan-an, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín bẹ́ẹ̀ ṣe fẹ́ràn mi náà o. Ẹ pẹ́ fún mi bí First Bank ṣe pẹ́ láyé, torí First Bank òun ló pẹ́ jù ní gbogbo àgbáyé, ní gbogbo báǹkì tó wà láyé. Ẹ pẹ́ láyé bíi First Bank. Ẹ ṣé gan, gbogbo ẹ̀yin olólùfẹ́ ABN, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọ̀rọ̀ tó ń Lọ, ẹ ṣé gan. Ẹ káàbọ̀ sórí ètò, orí ètò Ọ̀rọ̀ tó ń Lọ la wà. Ẹ ṣeun. A ti sọ fún yín tẹ́lẹ̀ pé lórí ètò wa, a fẹ́ máa gbé àwọn èèyàn pàtàkì pàtàkì wá. Bẹ́yìn náà ṣe mọ̀, wọ́n ní bá a bá perí akọni, a ó fi dà lálẹ́ gàràgà. Ṣé ẹ rí ẹni tí mo gbé wálé ní ẹ̀yin náà mọ̀, ẹ dà mọ̀ pé àwọn àgbà nínú olóṣèlú ni, kò ń ṣe pé fìdí ẹ lásán. Nílùú Èkìtì wa lọ́hùn, àwọn àgbà nínú olóṣèlú ni. Àwọn tún ni vice president fún gbogbo ọmọ Èkìtì pátápátá nílùú Houston, pátápátá nílé lóko nílùú Houston. Àwọn tún ni vice president. Ìdí pàtàkì rèé tí mo fi gbé wọn wá sórí ètò yìí. Tẹ bá tún fẹ́ ra tíkẹ́ẹ̀tì pé ẹ fẹ́ padà sí Nàìjíríà ni, ẹ tún fẹ́ ti Nàìjíríà wọlé ni, ẹ fẹ́ ra tíkẹ́ẹ̀tì lọ London ni, ẹ fẹ́ lọ sí Italy, ẹ fẹ́ lọ sí Germany, ẹ fẹ́ lọ sí Canada, ẹ sáà ti wá rí wọn. Ẹ mọ̀ wulẹ̀ jẹ́ ń polongo ẹnu jù. Àwọn náà ni bàbá wa, ẹ̀gbọ́n mi, Honourable Ṣọlá Àjàyí. Ẹ kú ìjókòó.
Ẹ ṣé máa, ẹ kúlẹ̀.
Ẹ káàbọ̀ sórí ètò wa.
Ẹ ṣé o, ẹ kúlẹ̀. Ẹ gbogbo ara ilé, ẹ kúlẹ̀ o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe dárúkọ wa, bẹ́ẹ̀ náà ni orúkọ mi ní Honourable Ṣọlá Àjàyí. Mo jẹ́ vice president Èkìtì Association. Mo dẹ̀ tún jẹ́ ìkan nínú àwọn olóṣèlú tó wà lẹ́kìtì. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́, gbogbo wa là á kéré oko délé o. Ẹ ṣé o, ẹ̀yin olólùfẹ́ ètò yìí, a kí yín, ẹ kú lé o. Ṣé láyọ̀ la bá yín o, a máa ríre bára ṣe o. Ẹ ṣé o, ẹ ṣé tẹ́ ẹ pè wá o.
Ẹ ṣeun sà, inú mi náà dùn pé a pè yín, ẹ̀yin náà jẹ́. Wọ́n ti ní bàbá ti perí akọni, a ó fi dà lálẹ́ gàràgà. Mo mi mọ̀ pé akọni ni yín nínú olóṣèlú. Ìdí pàtàkì rèé tí gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ABN fi ní kí n gbé Honourable Ṣọlá Àjàyí, kí n gbé wá sórí ètò yìí. Ẹ ṣé gan. Gbogbo àwọn tó ń ṣe òṣèlú nílùú wa yìí, ẹ bá kí wọn, torí mo gbọ́ pọ́n ti ń ṣe dáadáa, àgàgà nílùú Èkìtì wa, wọ́n náà ti ń ṣe dáadáa ń bẹ̀ gan, pé gbogbo àwọn olóṣèlú wa pé bàbá wa president wa náà, wọ́n ní in fact, kò ṣeé fẹnu kó, kò ṣeé fẹnu já. Wọ́n ní ó ti ń pé Nàìjíríà ti ń tò. Tí Nàìjíríà bá sì ti dá, kí làwa náà tó ń dààmú ara wa nílùú onílùú fún? Ká máa padà sílé ni, ká kàn máa wọlé síbí ilé ẹ̀kọ̀ọ̀kan. Kọ́lọ́un bá tún Nàìjíríà wá ṣe o. Gbogbo ẹ̀yin olóṣèlú wa nílùú òkè lọ́hùn, àtẹ̀yin tẹ́ ń wọlé sí ìlú Amẹ́ríkà níbí, ẹ ṣeun o. Ẹ bá kí gbogbo àwọn èèyàn wa tán ṣe dáadáa nínú àwọn olóṣèlú o. Ẹ bá kí wọn o pé à ń gbúròyìn wọn pé wọ́n ń ṣe dáadáa o. Honourable wa, bó lẹ ṣe rí òṣèlú ọ̀hún sí?
Ẹ ṣé gan. Wọ́n ní àìsí ń bẹ̀ láì bá wọn dá sí, because ẹni tí ò bá bá wọn débẹ̀, tó bá ń sọ pé bọ́n ṣe ń ṣe lélẹ́yìí, ó ń parọ́ ni. Bẹ̀tẹ̀ ẹni tó bá ti débẹ̀, tó ti fojú winá yẹn, òun ló lè sọ pé à ẹni òun ṣe nǹkan àbí kò ṣe é. Lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ kí n kọ́kọ́ kí president wa, Muhammadu Buhari, pé wọ́n gbìyànjú, ṣùgbọ́n nǹkan tí àwa Nàìjíríà tá a rò pé ó máa ṣeé ṣe, tá a dìbò fún change, àti ìrí change yẹn, but a sì ń kí wọn pé wọ́n kú iṣẹ́. Ọlọ́run á dẹ̀ máa fún wọn lọ́wọ́, Ọlọ́run á máa fún wọn lágbára, Ọlọ́run á máa wà pẹ̀lú wọn, Ọlọ́run máa máa tọ́ wọn sọ́nà. Ní àwọn ìjọba ìpínlẹ̀, àti rí àwọn gómìnà kan tó ń ṣe dáadáa, tán dẹ̀ ń tó ń múnú wa dùn. Mo dẹ̀ fẹ́ sọ lénìí pé ìkan lára wọn ni gómìnà Èkìtì, ó ń ṣe dáadáa because ó jẹ́ èèyàn tí gbogbo Èkìtì tán fẹ́ràn, tán dẹ̀ dìbò fún.
Ọpẹ́ ní fọ́lọ́run.
Wọ́n lè máa sọ pé ṣe ni wọ́n yíbo, wọ́n yíbo, ṣùgbọ́n léde lójó ìní tó ìmọ̀, kò sẹ́ni kankan tó ìjáde kó sọ pé kì í ṣe ìbò tán dì lẹ́kìtì kọ́nà kà. Tí anybody bá mọ̀ pé kì í ṣe ìbò tán dì lẹ́kìtì kọ́nà kà, kẹ́ni ẹ jáde kó sọ pé à ìbò polling booth ń o, ó yàtọ̀ sí nǹkan tán kà.
So gbogbo Èkìtì ó sì ń ṣe dáadáa, inú wa dẹ̀ ń dùn sí, Ọlọ́run á dẹ̀ máa fún lágbára. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà la dẹ̀ rí àwọn gómìnà kan náà, irú Ambode, àwọn náà ń ṣiṣẹ́, ń gbìyànjú. So Ọlọ́run á máa fún wọn lágbára. But nǹkan tó ń ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ òṣèlú ní Nàìjíríà ni pé àwọn èèyàn wa, àjẹbánu ti pọ̀ jù lára wọn. Kì í ṣe gbogbo wọn. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ gidi takuntakun, tó jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ mẹ̀kúnnù dénúdénú. Àwọn kan dẹ̀ wà ńbẹ̀ tó jẹ́ pé ìmọ̀tara ẹni nìkan náà bá lọ. So Ọlọ́run á máa wà pẹ̀lú wọn. Eléyìí tí mo kàn fẹ́ rọ gbogbo àwa tá a wà ní ìlú òkè ni pé bá a ṣe ń condemn, tá a ń fẹnu bà àwọn olóṣèlú wa jẹ́ nílé, wọ́n ò ṣe, wọ́n ò ṣe, táwa dẹ̀ jókòó síbi tá a dá sí, tá a sọ pé wọ́n lè ṣe, wọ́n ò ṣe gbá, wọ́n ṣàwo, táwa dẹ̀ wà ń bí àwọn ọmọ tí ò tó wa ló ń ṣe é. Bẹ̀tì àwa tá a wà ń bí tá a dẹ̀ dá sí, tá a sọ pé wọ́n ṣe dáadáa, àìsí bẹ̀ láì bá wọn dá sí, tí bẹ́ẹ̀ tó bá wà ń bẹ̀ náà là á ṣe é. Ṣé o tá bá wà náà bá lè parapọ̀, tá a contribute ipa wa sínú òṣèlú Nàìjíríà, Nàìjíríà á lè lẹ́nu ń bẹ̀ pé ìgbà ńlá tó lè máa sọ pé wọ́n ṣe dáadáa. Ìgbà tí mo bá sọ pé wọ́n ṣe dáadáa, tèmi dẹ̀ jókòó síbi tí mo ń sọ pé wọ́n ṣe dáadáa, ṣe bẹ́ẹ̀ tó bá wà ń bẹ̀ là á ṣe é. So ẹ jọ̀ọ́, àwa tá a wà ń bí, a gbọ́dọ̀ wọ̀nà láti rí i pé a kórapọ̀ ká dẹ̀ mọ bá a ṣe máa ṣe tó yẹ pé àwa náà lè kópa nípa ọ̀rọ̀ òṣèlú tó wà nínú ilé. A kò lè máa bá wọn wí pé wọ́n ṣe, wọ́n ṣe, wọ́n ṣe, ká jókòó síbi ká máa sọ pé wọ́n ṣe. So ìyẹn ni ibi tí mo ti fẹ́ bọ̀rọ̀ dé. Ṣùgbọ́n ní bí ọ̀rọ̀ ti ṣe ń lọ náà, wọ́n sì ń ṣiṣẹ́, wọ́n ń gbìyànjú.
Wọ́n ṣiṣẹ́ takuntakun.
Wọ́n ń ṣiṣẹ́, ṣùgbọ́n àwọn ibi kan wà tó jẹ́ pé ó ń dùn àwa mẹ̀kúnnù lọ́kàn nílé, tó jẹ́ pé wọ́n ò tí ì kọjú, wọ́n ò tí ì fojú sí. Tó jẹ́ pé because láìpẹ́ yìí, à ń wo bí gbogbo ọ̀rọ̀ epo bó ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà, kò yẹ kó rí bẹ́ẹ̀. Fídíò kan wà lórí YouTube tó jẹ́ pé àwọn èèyàn kàn ń sọ pé, "Ah, eléyìí lágbára." Tẹ́ bá rí àánú àwọn ọmọ Nàìjíríà ṣe yín, kéèyàn máa lo 3 days nílé epo kó tó repo. So irú àwọn yẹn, ó yẹ kí ìjọba lè bá a mójútó. Kì í ṣe orí ìgbà tá a ní change kọ́ ló yẹ kí gbogbo yẹn tó máa ṣẹlẹ̀. So ìyẹn ni àwọn ibi kan tí ó kù sí.
Ẹ ṣeun, Honourable wa. Inú mi dùn gan-an ni fún àtótónu yín látàárọ̀ lórí ọ̀rọ̀ àwọn olóṣèlú wa. Bẹ́ẹ̀ ni wọ́n ní nǹkan tó dáa ó ń fàdúrà, eléyìí tí ò dáa náà ó ń fàdúrà. Á bẹ̀rẹ̀ sí ní fi àdúrà ràn wọ́n lọ́wọ́ látẹ̀ní lọ. Àwọn tó jẹ́ olóṣèlú pàtàkì ní orílẹ̀-èdè Nàìjíríà tán wá sílùú ilé ẹ̀kọ̀ọ̀kan, ó yẹ káwọn náà kán mọ̀ pé àwa tá wà ń bì á mọ̀ ronú àwọn ọmọ ta fi ilẹ̀ nù ilé. Torí bá ṣe ń gbọ́ ìròyìn ìlú òkèèrè, a kàn ń dára wa nú dùn ní ń bì í, torí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́hùn yẹn ó ga díẹ̀. Àwa ta láwọn ọmọ ta lẹ́bí sílùú lọ́hùn yẹn, ẹ̀rù ó mọ̀ bà wá. A rọ torí lórí ọ̀rọ̀ tó ń lọ, ẹ ní bínú ni gbogbo nǹkan tó bá ti ń ṣẹlẹ̀, torí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ òun ni ọ̀rọ̀ wa. Ẹni tó bá sì ta sí lára kó mọ̀ bínú. Irú Ọ̀ṣun State báyìí, kódà wọ́n tiẹ̀ ní ó ti tóṣù 8, bóyá ẹ̀yin náà gbọ́ sí. Wọ́n ló ti tóṣù 8 tán ti gbowó oṣù kẹ́yìn.
Bẹ́ẹ̀ni, tí wọ́n gbowó oṣù kẹ́yìn.
Mo tiẹ̀ gbọ́ pé bàbá ọlọ́dẹ kan tó ń sọ ibì kan ní Níjẹ̀bú-Jẹ̀ṣà pé bàbá ọlọ́dẹ yẹn lórí ìrònú ló kú sí nígbà tí òrówó tá a fi jẹun, tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀. Nígbà tá a fẹ́ dìbò fún yín, ẹ búra, Honourable, àbí tán bá tún ti fẹ́ ṣe òṣèlú mi, ká kúkú máa gbé Ṣàngó, Ògún, ká máa gbé lẹ̀, torí wọ́n bẹ̀rù Ògún gan, Ògún ìṣàánú èèyàn. Kán kúkú máa bu omi, ó jómi, omi inú kinní ni, omi kílà pé omi radiator, ká máa gbé lọ ilé ìtàn fi Bíbélì. Ẹ mọ̀ pé Ọlọ́run láàánú gan, Ọlọ́run láàánú.
Ibi tí ìyẹn ṣe sí ni pé gẹ́gẹ́ bí òfin ṣe làálẹ̀, tí a bá dìbò fún ẹnìkan wọlé, nǹkan tó bá ní onígbàgbọ́ sí náà máa fi búra fún ẹ. Ẹni tó bá jẹ́ mùsùlùmí, á béèrè lọ́wọ́ ẹ pé ṣé mùsùlùmí ni ẹ, kí ló fẹ́ búra? Wàá gbé Kùránì jáde. Ẹni tó jẹ́ tó ní onígbàgbọ́ á gbé Báíbù jáde. So àti ìrẹ́ni kó dé kó ní pé ẹlẹ́sìn àbáláyé lòun o, Ṣàngó lòun fẹ́ fi búra. So ó dìgbà tá a bá rírú ìyẹn, ẹ̀sìn méjì tá a sì mọ̀ tó jẹ́ pé wọ́n sì là kalẹ̀ tí ìwé òfin wá dẹ̀ fọwọ́ sí nìyẹn. So ìyẹn la ṣe jẹ́ pé Méjì yẹn ni a ti ṣe ń fi búra fún anybody. Tí ìwé òfin wa bá gbé kalẹ̀ pé ẹ̀sìn àbáláyé o, ká máa fi búra fún èèyàn, tẹ́ni yẹn dẹ̀ sọ pé ẹlẹ́sìn àbáláyé lòun, ìyẹn lòun fẹ́ fi búra, wọ́n á fi búra fún.
Ṣùgbọ́n mo tún fẹ́ kẹ́ ẹ jẹ́ kí bàbá wa, ààrẹ wa, torí ó dàbí pé àsìkò tó débẹ̀ kò tí ì pẹ́. Ẹni tó débẹ̀ tí ò tí ì pọ̀dún 2, 3 tó ti sáré ń ṣe nǹkan ribiribi báyìí, mo mọ̀ pé tó bá kó tó lọ́dún 4 pé yóò ti ṣe dáadáa. Torí àwọn Boko Haram yẹn, bí n bá ti gbọ́ Boko báyìí kan tó pe Haram ẹ̀yìn ẹ̀, àyà mi á já ní kì. Mo gbọ́ pé nǹkan ti ń sẹnu re, pé gbogbo wọn, wọ́n tiẹ̀ lọ́gàá wọn kan, wọ́n mú bí ẹni mú ẹ́dìyẹ ni, tó ti ń ṣàlàyé gbogbo àwọn tó kù tán ní wọ́n kàn ń dúnbú wọn bí ẹni dúnbú ẹran ní báyìí, tán ń pa wọ́n nípa òsì. Nígbà tí bàbá wa ò sì tí ì débẹ̀, ààrẹ wa tí ò tí ì débẹ̀, kò síyùn. Àwọn Boko Haram yẹn, wọ́n kàn ń dúnbú àwa èèyàn gidi ni, torí àmọ́ àwọn Boko Haram sí èèyàn gidi. Bó lẹ́yìn ṣe rí sí? Torí bàbá yẹn ó gbìyànjú, ẹ jẹ́ àkíkù iṣẹ́. Bó lẹ ṣe rí iṣẹ́ tiẹ̀
Kí n kọ́kọ́ kí gbogbo olórí wa, because ó dàbí ẹni tó ní ọmọ ọ̀dọ̀ ni àbí tó bímọ. Kò sẹ́ni tó lè bímọ kó fẹ́ kí àwọn ọmọ yẹn kó kú lójú òun. Láti gba ayé Jonathan ló ti ń gbìyànjú títí ẹ̀ tó lè ṣe. Ìgbà tí olórí ààrẹ wa tún ṣẹ̀ débẹ̀ náà, òun náà tún ń gbìyànjú pé kán rí i pé wọ́n kásẹ̀ ọ̀rọ̀ oní Boko Haram nílẹ̀. A dẹ̀ dúpẹ́ pé Ọlọ́run ti ń fún wọn ṣe. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ tá a fẹ́ bẹ olórí wa ni pé àwọn nǹkan kan wà tó jẹ́ pé táwọn bá tètè paná ẹ̀, ó máa burú ju Boko Haram lọ. Ọ̀rọ̀ àwọn darandaran eléyìí tán ń pààyàn ní, tán ń pààyàn, tán ń gbé èèyàn, tán ń kidnap, tán ń ṣe gbogbo yẹn, tá a bá tètè fojú sí, ìyẹn máa burú ju Boko Haram. Because lẹ́ni báyìí, wọ́n lọ attack Enugu, àìmọye èèyàn náà pa ń bẹ̀, àwọn èèyàn mọye èèyàn náà gbé tán àti mọ ibi tán wà náà. So irú nǹkan wọ̀nyẹn kó tó di wọ́n ní kí làbẹ́làbẹ́ tó dégbò, wọ́n lọ ní kìnìkan náà ń ké sí.
Bí sóbìyà.
Àhẹ́, kí sóbìyà tó dégbò, wọ́n ní làbẹ́làbẹ́ là ń pè.
Wọ́n ní bí sóbìyà, kí sóbìyà tó dégbò, onígànbí là
là á ké sí. So irú yẹn kó tó di pé ó di nǹkan tó máa di iṣu atayanyan, a gbọ́dọ̀ wá ọ̀nà láti pa náà, because ọ̀rọ̀ yìí ti ń ṣẹlẹ̀ láti bí oṣù 6 báyìí náà ti ń kígbe ọ̀rọ̀ àwọn darandaran yìí tó ti ń pààyàn, tí ààrẹ ò rí nǹkan kan sọ sí. Àfẹ́ní tó ṣẹ̀ jáde tó ṣẹ̀ wá sọ pé òkè òun máa ní káwọn ọ̀gá ọlọ́pàá àtọ̀gá sójà kán lọ kojú àwọn ibi tán ti ń ṣe kínní yẹn. So irú yẹn, irú ká tètè bá a pa náà kan wọ̀nyẹn kó tó di pé ó di iṣu atayanyan.
Ẹ ṣeun, honourable wa, inú wa dùn sí ọ̀rọ̀ yín. Mo sì mọ̀ pé inú àwọn tó ń wò wá nínú ilé náà, inú wọn ń dùn bẹ́ẹ̀ ṣe ń ṣàlàyé rẹ̀ fún wa ní ọ̀kan òjọ̀kan. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn ká wo kí ló ń ṣẹlẹ̀ nílé agodo lọ́hùn.
It's Young John, the wicked producer.
Ẹ̀yin ọmọ wóbè wóbè, ẹ̀yin ọmọ wóbè wóbè, mo gbọ́ information mẹ́sàn nínú rédíò díò, nínú tẹ́lì, wọ́n ní ẹ̀ ń fa, ẹ̀ ń fa, ta ló ń fa bọ́bọ́, ta ló ń fa bọ́bọ́, ta ló ń fa bọ́bọ́? Ó bọ̀bọ̀, wèrè ló bá dé. To get this money today, ball every night and day. Ó bọ̀bọ̀, wèrè ló bá dé. Ìṣirò dọ́lì èmi ò lè nà gẹ̀rẹ̀ mọ́ láyé. Ó yá ṣakiti bọ̀bọ̀, ó fẹ́ ra Bentley bọ̀bọ̀, ó fẹ́ ra Ferrari bọ̀bọ̀, fly you to Paris bọ̀bọ̀. Ó yá ṣakiti bọ̀bọ̀, ó fẹ́ ra Bentley bọ̀bọ̀, ó fẹ́ ra Ferrari bọ̀bọ̀, fly you to Paris bọ̀bọ̀. Kò ní dá fún àwọn scrap yìí o. Wọ́n lówó yahoo ló ẹ̀pù mi o. Kí ni mo yá lọ́wọ́ yín gan, kí lẹ́bùn mi o? Ọ̀gá níyà múdà, ọ̀gá dé filẹ̀ fún mi o. Ẹ filẹ̀ fún mi o. I do my thing my way, go ask your sister eh. Na me dey give am eh. Kùnrin di mítà eh. Ọ̀gbẹ́ni leave am eh. She feeling the nigga eh. Ó yá ní nínú mi, I want to feel like eh. Ó bọ̀bọ̀, Wèrè ló bá dé. To get this money today, ball every night and day. Ó bọ̀bọ̀, wèrè ló bá dé. Ìṣirò dọ́lì èmi ò lè nà gẹ̀rẹ̀ mọ́ láyé. Ó yá ṣakiti bọ̀bọ̀, ó fẹ́ ra Bentley bọ̀bọ̀, ó fẹ́ ra Ferrari bọ̀bọ̀, fly you to Paris bọ̀bọ̀. Ó yá ṣakiti bọ̀bọ̀, ó fẹ́ ra Bentley bọ̀bọ̀, ó fẹ́ ra Ferrari bọ̀bọ̀, fly you to Paris bọ̀bọ̀. Ọmọ Èkó àkété ìlú ọgbọ́n ni mi o. Kí tó ṣì wá wù má kọ́rọ̀ sí mọ́mì mi o. Bí mo gàrí kí tó kọ́lé kò lè wọ̀n ní bọ́dì mi o. Swaga kúnlẹ̀ ó tún ṣẹ́kù ní bọ́dì mi o. Ní bọ́dì mi o gbàgbé. Ẹ̀yin bọ̀bọ̀ yẹn dànù dànù. Ẹ̀yin bọ̀dá dààmú dààmú. You living flashy lifestyle but your mama dey so kàkàmú kàmú. Adékòtèrè bùrọ̀dá jọ ẹ mówó wálé wálé. Mo ṣe lálẹ́ ò ṣe bọ̀ bí ẹlẹ́bí ló mú wálé wálé. Ó bọ̀bọ̀, wèrè ló bá dé. To get this money today, ball every night and day. Ó bọ̀bọ̀, wèrè ló bá dé. Ìṣirò dọ́lì èmi ò lè nà gẹ̀rẹ̀ mọ́ láyé. Ó yá ṣakiti bọ̀bọ̀, ó fẹ́ ra Bentley bọ̀bọ̀, ó fẹ́ ra Ferrari bọ̀bọ̀, fly you to Paris bọ̀bọ̀. Ó yá ṣakiti bọ̀bọ̀, ó fẹ́ ra Bentley bọ̀bọ̀, ó fẹ́ ra Ferrari bọ̀bọ̀, fly you to Paris bọ̀bọ̀. Ọmọ gravity, ọmọ gra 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 gravity, ha, wọ́n bá mi tì, wọ́n lé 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 wọ́n bá mi tì. Ọmọ gravity, ọmọ gra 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 gravity, wọ́n bá mi tì, wọ́n lé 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 wọ́n bá mi tì. Turn it up for me one time, fáwọn tèmi lọ́jọ́ ta, fáwọn tèmi lágége, fáwọn tèmi lọ́kọ́ta. Nìkan mi ló ká bọ̀bọ̀ mo gbé dé Yankee, dé Yankee, mo tún gbé dé lu lọ.
Ẹ káàbọ̀ sórí ètò yìí, orí ètò Ọ̀rọ̀ tó ń Lọ la wà. Ẹ̀yin èèyàn wa tẹ̀ ń wò wá nulẹ̀, ẹ kú ìjókòó, ẹ ṣeun gan-an ni. Mo jẹ́rìí yín pẹ́ ní dìde tá a fi parí ètò Ọ̀rọ̀ tó ń Lọ. Ẹ̀yin gbogbo olólùfẹ́ African Broadcasting Network, one and only tí ò lórogún, ilé iṣẹ́ tí ò lórogún. Ẹ ǹlẹ́ bàbá wa, Honourable Ṣọlá Àjàyí, ẹ̀gbọ́n mi, dádì wa, ẹ ṣeun gan. A ti gbọ́ gbogbo wa tó tó nu yín lórí ọ̀rọ̀ yìí látàárọ̀. Ó dáa, kí ló máa ń fà á gan-an, Honourable, tó jẹ́ pé àwọn èèyàn wa ń gbà tán bá fẹ́ du ipò yìí, tán bá ń campaign kiri, eléyìí tá a sọ pé òun á sọ òkè dilẹ̀ á wà ńbẹ̀, eléyìí tá a sọ pé òun á sọ ilẹ̀ dòkè, tó jẹ́ pé kò sóhun tóun ò ní í ṣe, òun á somi, òun á sòjò, òun á sọ̀dá. Tán bá ti wá débẹ̀ tán, kí ló dé tán fi máa ń yí ọ̀rọ̀ ẹnu wọn padà tó jẹ́ pé nǹkan míì náà máa máa ṣe? Bó o lè ṣe rí sí, Honourable?
Ẹ ṣe, olótùú. Ṣe rí, inú mi dùn sí ìbéèrè tẹ́ béèrè. Ìbéèrè yẹn pín sí ọ̀nà méjì. Èkíní, ṣe rí, àwa tá a jẹ́ ará ìlú gan ni mo fẹ́ bẹ̀ lẹ́bẹ̀, because àwa gan, ọwọ́ wa gan ni gbogbo kinní yẹn ti ń wá. Nígbà tó jẹ́ pé olóṣèlú tó fẹ́ gbàpótí, tẹ́ ẹ ń sọ fọlọ́ṣèlú kó lọ kówó wá, ipò ẹni tó bá kówó wá jù lẹ fẹ́ dìbò fún, tẹ́ni yẹn lọ yáwó tó lọ ẹlòmíì lọ máa talé ẹ̀. Ṣé ìgbà tó bá kówó yẹn tó kó fún yín kẹ́ tó dìbò fún, ṣé tó bá débẹ̀ kì í ṣe owó tó lọ yálà kọ́kọ́ máa wọ̀nà àti láti? So ìyẹn number one. So àwọn ará ìlú gan ni mo máa bẹ̀ pé kán má jẹ́ ká máa fi tipátipá gbowó lọ́wọ́ àwọn pé dídán la gbọ́dọ̀ ló gbọ́dọ̀ kówó fún mi. Torí ìgbà táwa lọ létà lọ ṣòṣèlú, ara ẹ̀kọ́ tá a rí kọ́ nìyẹn tán sọ pé nǹkan tẹ́ bá ti kó fún wa nínú òun la mọ̀ pé kí anybody tó bá dẹ̀ débẹ̀ wípé bẹ̀ tí nǹkan tó mú wá now, especially tán ti rí pé ẹni Amẹ́ríkà ló ti wá, wọ́n ní nǹkan tó bá ti kó wá náà ni kó kọ́kọ́ mú wá, pé àkíyà pé a mọ̀ pé irú yín ló lè ṣe é, pé ìgbẹ́ tí nǹkan tó bá kó wá náà ni kó kọ́kọ́ múlẹ̀ ká kọ́kọ́ pin. So torí bàbá dẹ̀ lọ yáwó tó kó fún wọn, ṣe mọ̀ pé owó yẹn lẹni ya ẹni tó yá tọ́rọ́, ìgbà tó bá máa ṣe a máa wá lọ́nà àti kó rí pọ́n kan, because a fẹ́ sanwó yẹn padà, a tún fẹ́ ṣe. Dẹ́yìn kejì, ọ̀nà kejì ni pé ṣé ẹ rí gbogbo àwọn olóṣèlú wa, kì í ṣe gbogbo wọn kó jẹ́ ló jẹ́ olóòótọ́, because kò sí bó ṣe ṣe. Mo ń wo, mo sorry láti fi Èkìtì ṣe àpèjúwe. Mo ń wo senator kan ní Èkìtì ní ọ̀sẹ̀ tó lọ yìí. Ó ra about almost 20 cars, ó ra àwọn machine ìránṣọ, ó rọ àwọn generator, ó rọ kíní àwọn vulcanizer, wọ́n kó sórí field báyìí, ilẹ̀kùn ni tán fi ń empower àwọn èèyàn. Irú àwọn èèyàn ló jẹ́ olóṣèlú gidi. So àwọn èèyàn tó bá jọmọlúàbí fúnra wọn, á mọ ibi tí òun lọ, á mọ nǹkan tó mọ̀ pé nǹkan báyìí ni mo fẹ́ ṣe, nǹkan báyìí ni mo ṣe dìde. So tá a bá máa dìbò, ẹ jẹ́ ká máa mẹni tó jẹ́ pé ẹni ọ̀rọ̀ ẹ̀ ó lè mú ṣẹ, kì í ṣe ẹni tó jẹ́ pé ó lọ wá yáwó wá kó ṣáà mọ̀ pé dídán mo gbọ́dọ̀ débẹ̀. And then nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ ni pé tí wọ́n bá ti mọ̀ pé òun ẹni tó fẹ́, ìwọ tó fẹ́ serve, ìwọ tó fẹ́ lọ, tó fẹ́ sin ìlú, kò sí kú ọ̀dà, kì í ṣe dídán. Tí n bá ní mo fẹ́ wá sí sìn ẹ́, tó bá ní kí n má wá sìn ẹ́, wàá dẹ̀ padà síbi tó ti ń bọ̀. Bẹ̀tẹ̀ ẹni tó bá fẹ́ sìn lóòótọ́, kì í ṣe pé a fi ṣe do or die. Ẹni tó bá ti sọ pé do or die ni kẹ́ mọ̀ pé ẹni yẹn àpò ara ẹ̀ ló fẹ́ jà fún. Bẹ̀tẹ̀ ẹni tó bá ní ẹ̀mí àti ṣe fún àwọn aráàlú, kò ní ṣe pé tipátìkùkù.
Ẹ ṣé gan. A dúpẹ́. Ẹ ṣé tá a pè yín tẹ́ ẹ jẹ́ o, torí odidi honourable la mọ̀ gbé wá síbí yìí. Honourable Ṣọlá Àjàyí la gbé wá síbí yìí o. Tẹ́ bá dÉkìtì, tẹ́ bá ti ní Honourable Ṣọlá Àjàyí, kò mọ̀ síbi tán ti mọ̀ wọ́n. Tá a sì pè wọ́n ní ABN Television, ẹ rí i pé òkè àgbà ní ABN Television wa. Ìdí pàtàkì rèé tẹ́ ẹ fi jẹ́ wa. Ẹ ṣé gan, a dúpẹ́. Ìyànjú wo lẹ fẹ́ gba àwọn olóṣèlú wa báyìí ṣe tí gbogbo ẹ ti dàrú yìí? A ti mọ̀ pé ó ti dàrú, kọ́lọ́run bá tún tò ní àwọn tó wà ńbẹ̀ náà, kọ́lọ́run bá kó sí wọn nú. Kò sẹ́ni tọ́lọ́run ò lè yí padà, honourable. Ọlọ́run tó mú Jábésì, ọmọ tó korò tó jẹ́ pé ọmọ àdánù ni, ó sọ́dọ̀ ọmọ aládùn tó jẹ́ pé ó wúlò fóbí àti gbogbo àwọn èèyàn. Ẹ mọ̀ pé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe ní rere. Ìyànjú wo lẹ fẹ́ gbà wá fún wọn? Bóyá ẹ bá gbà wọ́n níyànjú, Ọlọ́run lè kó sí wọn nú.
Wọ́n ní tómi bá dànù, tákègbèrègbè báyìí fọ́, èèyàn sì lè má kèrègbè kó mú lọ odò kó lọ tómi pọn. So mo fẹ́ rọ àwọn olóṣèlú wa kán jọ̀ọ́, ṣebí ọdún 4 ṣáà ni ìbò tá a dì fún wọn. Wọ́n ṣẹ̀ lọ́dún kan ni. So time sì wà fún wọn láti tú ọmọlúwàbí wọn ṣe. Change tán promise wa, ẹ jẹ́ ká rí change yẹn. Gbogbo Nàìjíríà wọ́n ń retí change yẹn. Ẹ má jẹ́ kó dìgbà tí Nàìjíríà sọ pé change di ṣe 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 fún wọn àbí kàmí sí wọn lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká rí change yẹn, because mo ń ka kankan lẹ́ẹ̀kan, mo rí ní 2014, wọ́n ní Nigeria was one of the best growing, fast growing economy ní 2014. Mo dẹ̀ tún CNN report wá tún gbé pé ó ní as at 2016, a ti lọ sí number 15 in Africa now, number 15 just in Africa. So ẹ jọ̀ọ́, ẹ bá a ṣe kó dáa kó lè, because wọ́n ní tẹ́ bá fún wa ní nǹkan táwọn aráàlú ń fẹ́, inú wọn á tún lè dùn láti tún sọ pé lẹ́yìn ọdún 4, ẹni yìí ṣiṣẹ́, ẹ jẹ́ á tún gbé wọn padà síbẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ yẹn ni à ń bẹ̀ yín, kẹ́ jẹ́ ẹ bá a ṣe kó dáa, ẹ tú ọmọlúàbí yín ṣe. Gbogbo nǹkan tó dẹ̀ máa dí yín lọ́wọ́ tí ò ní jẹ́ kí lè ṣàṣeyọrí, Ọlọ́run á mú kúrò. Bó wá já wọn tó ń sabotage yín, nítorí nǹkan tá ń sọ pé ṣe náà ń sabotage, wọ́n ń sabotage, Ọlọ́run á gbá wọn saboteur, Ọlọ́run á gbé wọn kúrò ńbẹ̀. So ìyẹn
Ẹ dákun. Ààbò Ọlọ́run á wà lórí gbogbo ẹ̀yin governor wa o, ẹ̀yin tiwa ní Iléṣà, ẹ̀yin tiwa lọ́ṣun State, ní Ondo State, ní Calabar, ní Èkó, ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, lẹ́kọ̀ọ́, ní Abẹ́òkúta àti bàbá wa Abẹ́òkúta yẹn ránkàdédé wọn ló ń ṣe dáadáa. Gbogbo yín, Ọlọ́run á máa bù sí àpò yín o, kó mọ̀ tún bù sí ju ibi tó yẹ, torí tó bá tún bù sí ju ibi tó yẹ, mílíọ̀nù mílíọ̀nù tá à ń gbọ́ yìí, kó circulate ní kó dọ́wọ́ gbogbo wa, kó bù sápò gbogbo wa ni. Ọlọ́run ó máa fún yín ṣe o. Honourable wa, ẹ ṣé gan, ẹ kú àtàárọ̀.
Ẹ ṣé.
Adúpẹ́, adúpẹ́ gan, adúpẹ́ pẹ́ òkun.
Ẹ ṣé gan.
Tá a bá fẹ́ gba ticket lọ sí ìlú Nàìjà, ṣé kò wọ́n pọ̀?
Ah, a tẹ̀ ń ṣe promotion kan lọ́wọ́ náà, èèyàn lè lọ sí Nàìjíríà kó padà pẹ̀lú $900.
Tá a bá fẹ́ Péré?
Péré.
Ó dáa, ó dáa, á sọ fáwọn èèyàn wa.
Anybody tó bá fẹ́ lọ láì sí pé kinní lálọ́ àtàbọ̀, 900. Tó bá dẹ̀ jẹ́ pé New York lẹ́ni yẹn ti fẹ́ lọ gbéra ni, àá fún ní seven one something. So.
So ní promotion tá à ń ṣe lọ́wọ́ náà.
Ẹ ṣeun. Irú ìpolówó ọjà ẹ sì wá polówó rẹ̀ ní lẹ́kùnrẹ́rẹ́ lọ́dọ̀ wa bí ní rẹpẹtẹ tán ó bá yín fata fi ipò fi yọ̀ sí tí wọ́n ó gbé sókè dáadáa, tẹ́yìn náà mọ̀ pé wọ́n polówó ọjà. Honourable Olúṣọlá Àjàyí, ẹ ṣé gan.
Ẹ ṣé tẹ́ ẹ pè wá o. Ẹ ṣé.
Adúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá látàárọ̀ o. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wá ò ní di o. Èmi náà ni ọmọ yín, ìyá àwọn kan, àbúrò àwọn kan, ẹ̀gbọ́n àwọn kan, ọmọ àwọn kan. Èmi kan òun náà ní arìnrìn gbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ ní ẹgbẹ́ òkúkú dùn mí, olùsí èèyàn ní mi ìfẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ ń wo ABN Television, gbogbo yín ni mo kí ránkà dèdè. Ẹ ṣé gan.
Tó bá rí sí bọ̀bọ̀. Ọmọ gravity, ọmọ gra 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 gravity. Ha, wọ́n bá mi tì, wọ́n lé lélẹ̀, wọ́n bá mi tì. Ọmọ gravity, ọmọ gra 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 gravity. Wọ́n bá mi tì, wọ́n lé lélẹ̀, wọ́n bá mi tì. Turn it up for me one time. Fáwọn tèmi lọ́jọ́ ta, fáwọn tèmi lágége, fáwọn tèmi lọ́kọ́ta. Nìkan mi ló ká bọ̀bọ̀, mo gbé dé Yankee, dé Yankee, mo tún gbé dé lu London jọ fún mi bọ́dí. Ó bọ̀bọ̀, wèrè ló bá dé. To get this money today, ball every night and day. Ó bọ̀bọ̀, wèrè ló bá dé. Ìṣirò dọ́lì èmi ò lè nà gẹ̀rẹ̀ mọ́ láyé. Ó yá ṣakiti bọ̀bọ̀, ó fẹ́ ra Bentley bọ̀bọ̀, ó fẹ́ ra Ferrari bọ̀bọ̀, fly you to Paris bọ̀bọ̀. Ó yá ṣakiti bọ̀bọ̀, ó fẹ́ ra Bentley bọ̀bọ̀, ó fẹ́ ra Ferrari bọ̀bọ̀, fly you to Paris bọ̀bọ̀.